أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله تعالى وسلم على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. Adúgbọ́dọ̀ Ọlọ́run Ọba, àtọrọ àlékún kẹ́ àlékún gẹ̀ fún aṣáájú wa Nábì Muhammad, àti fún àwọn ará ilé rẹ̀, àti fún àwọn sàábé, àti fún àwọn tàbí'un, àti àwọn àtibáwò tàbí'in, wọn tánṣẹ̀ wálẹ̀ tí wọ́n wájú Ọlọ́run Ọba mọ́sàbá wa kẹ́ wọn sí, bá sàlékún gẹ̀ fún wọn sí, bá sàlékún yọ́nú Ọlọ́run Ọba fún wọn sí. Wọn àlùfáà wa táwọn wájú Ọlọ́run Ọba sàbá wa kẹ́ wọn sí. Bàbá Sheikh Adam Abdullahi Al-Ilory, àlékún kẹ́, àlékún gẹ̀, àlékún àforíjì mọ́sàbá wa ṣe fún wọn, àlékún yọ́nú Ọlọ́run Ọba mọ́sàbá wa ṣe fún wọn. La ilaha illallah, ala Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Wọn àlùfáà wa tó ń bẹ láyé, lọ́mọ́sàdì àrí wọn pẹ́, ṣàlékún dáadáa wọn. Bá àwọn gbé markaz, àlékún àlàáfíà, àlékún dùnú, àlékún ẹ̀mí gígùn, àlékún àṣeyọrí mọ́sàbá wa ṣe fún wọn. La ilaha illallah, ala Muhammad Rasulullah sallallahu ta'ala alaihi wa alihi wa sallam. Sọ fún Abdulrasheed tó ní ẹ̀yìn wọ́n reduce the voice yẹn. Nírọ̀lẹ́ yìí, inshallah, àwọn àti rí topic tó yọ wà mẹ́. Ìmáàmù ìlú kan, ìmáàmù àgbà ìlú kan, òun ló bóòlà bá ti pé, òun ni yabhathu an hatfihi bidilfihi. Lábá máa kò wíbẹ́ bábá wò ní wọ́n bá fẹ́ sọ pé ẹnìkan ṣe ra rẹ̀, ipé wọ́n fẹ́ kó wàhálà bára rẹ̀. Tó bá fẹ́ pé lábá sọ pé ń kó wàhálà bára rẹ̀, wọ́n wà ní pé yabhathu an hatfihi bidilfihi, ń fi ọwọ́ ara rẹ̀, ń fi ń wá kú ara rẹ̀. Lábá wọn sọ bẹ́ẹ̀. So wọ́n máa ń kò yẹn fún ẹni tí ó bá mọ̀ wọn ara rẹ̀, tí ń fáwọn wà wàhálà fún ara rẹ̀. Irú ẹ̀ ni ìmáàmù ìlú tá ń sọ yìí. Ìmáàmù ìlú ní bá. Àwa gbogbo bí ṣe ń sọ̀rọ̀ náà, a rí pé la yastahiqqu al-imama, kò lẹ́tọ̀ àti jẹ ìmáàmù torí kò sí mọ̀ rẹ̀ lára rẹ̀. Kò sí mọ̀ rẹ̀ lára rẹ̀. Kò sì síwà rẹ̀ lára rẹ̀. Àkọ́kọ́ fẹ́ sọ̀rọ̀, wọ́n má di pé àbí àwọn àǹtí rẹ̀ ni. No, pẹ̀lú tọ́kàn pẹ̀lú issue ìlú kan náà ní ìlú ara wọn. But nípa àgbégbọ́dọ̀ sọ wípé ní tá ń sá fún bó ṣe tóun, ká má wá sọ tó yẹ ká sọ, torí pé ó trespass, ó kọjá àyè ara rẹ̀. À ń sọ̀rọ̀ ṣé fìdá ó da, ṣé fìdá ò dá, òun náà dá sí. Kí ló máa ń pa tá ń sọ? Kí ló máa ń pa tá ń sọ? Kí ni àwọn ulum tó wà lára rẹ̀ tó fi mọ̀ pé kò dáa? Tó bá fẹ́ dá sọ̀rọ̀, tó bá fẹ́ dá sọ̀rọ̀, méjì èèyàn máa fi dá sọ̀rọ̀. Èèyàn máa dá sọ̀rọ̀ pẹ̀lú wípé àwọn wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí. Èèyàn máa dá sí báwọn. Èèyàn máa ń sọ wípé bọ́rọ̀ ìṣe rí, bọ́rọ̀ ìṣe rí, bọ́rọ̀ ìṣe rí nì. Ẹni tó bá sọ wípé wọ́n wí báyìí, wọ́n wí báyìí, wọ́n wí báyìí, á tún fún ní údúrù díẹ̀, excuse díẹ̀ yìí pé tọ̀, ó ń gbọ́ ni, mustami'u ni, ó ń gbọ́ ni. So, dábàá ṣàtúnṣe rẹ̀, á ṣàtúnṣe rẹ̀ ní pẹ̀lú bó ṣe tọ́ sí. Àmọ́ ọ̀tọ́ sọ pé bó ṣe rí nìyí, bọ́rọ̀ yìí ṣe rí nìyí, ọjọ́ lójú ni. Àwa wò á rí pé kí ni o, ọmọ tí nǹkan fi dáyàn lójú. Gbogbo tó ń sọ náà, wọ́n lélẹ̀ mọ́kò ni. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe dìrásà ọ̀rọ̀ yàn, lẹ́yìn ọ̀rọ̀ yàn kan bá dé, máa kàn sí máa jálu ń tọ̀hún, ṣe dìrásà rẹ̀ pé bọ́rọ̀ ìṣe, bọ́rọ̀ ìṣe, láti mọ̀ pé ó ní nǹkan tó fẹ́ sọ. But la garwa wala ajab, kò sí mọ̀.
Irú àwọn tó bá ti rí báwọn, uslubu al-isqat ní máa ń lò. Uslubu isqat ní kí ló downgrading. Wọ́n downgrade ẹni tí wọ́n fẹ́ sọ̀rọ̀ rẹ̀, so that downgrading yẹn àwọn èèyàn wá focus sí. Àwọn ìṣúyàn ò tí ẹ̀ nífẹ́ wo pé ìntọ́ fẹ́ sọ ń pa ìtẹ́ni yìí sọ wọn nífẹ́ wo mọ́. Nínú àwọn ọ̀nà táwọn ọ̀lẹ nínú àwọn àfáà tí wọ́n máa ń gbà nù. So ìmáàmù yìí ó sọ̀rọ̀, nígbàtí ó sọ̀rọ̀ kọ́ láàkọ mọ́lẹ̀, àmọ́ lámáhà wa ashara. Ó ti bá wọn lámáhà, ó sì tẹ̀lmíh láti mọ̀ pé ibi tó ń sọ̀rọ̀ sí ní, ibi tó ń bá, ibi tó ń tafà sí ní. Iṣu masailu ilmiya, qadaya shar'iyya, iṣu ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tó bá jẹ́ ti fàrẹ̀yíyà yẹn, ẹ rí pé ẹnu èkó ń bẹ. Tó bá jẹ́ pé tí èsì àwọn òsúlù o bá jẹ́ fàrẹ̀yíyà, sọ títí ẹ kébì náà sọ tèmi ráyìí báyìí ní báwọn àbá sì máa ń ṣe nù. Wọn kálukú sì máa ṣe ihtiramu kí ní ẹnì kọ̀ọ̀kan. Àfá ìmáàmù àgbà ìlú tí ń sọ yìí, ìmáàmù gbogbo ìlú ni o, ẹ́ ìmáàmù gbogbo ìlú ni o, ìmáàmù gbogbo ìlú, ah, ní ń sọ̀rọ̀ báyìí, la ilma wala adab, la ilma wala adab, kò sí mọ́, kò sẹ́kọ̀ọ́. Fa kayfa ju'ilta imama, kayfa ju'ilta imama, wọ́n ti sọ́ di imamu. Ah, ìgbà tàà fi wíkà láàfin sí kíni láàfin ń san. Ìgbà tó fi wíkà ni mo fi ń san fún ọ, because ó ti rọ́ọ̀lú bá bọ́ àyàbá. Ṣé o rò pé wáyá kákọ̀ máa jánu? Ah, kíní kankan náà ń pè ní mímọ̀ ni. Ah, ẹnu dúdú kọ́, ẹnu dúdú kọ́, ẹ́ ẹnu dúdú kọ́ náà fi ṣe ẹnu ọ̀rọ̀ ọmọ bá. Ẹ́ má dá sí. Ànábì àwọn sọ̀sọ́ ní min husni islamil mar'i tarkuhu ma la ya'nihi. Ní tí ó kàn kí lọ ń jálù lé sí another kìíní mi tún nìyẹn. Ẹni ẹlẹ́ni tó kú kí n tiẹ̀ tó bá fẹ́ ṣàlàyé mà ṣàlàyé mà kíkọ́ máa jálù wọ́n ní ilé yẹn, kọ́ máa jálù wọ́n, kọ́ máa káì ń ṣe báyìí, ń ṣe báwọn. So èmi sì ń ṣe mọ̀ pé pẹ̀lú èyí tí mo rí yìí àtàwọn nǹkan míì náà pé bóòlù ṣe rí ṣe tó fi di imam kéf kéf ẹ́ láìlímọ̀ wà láàdábà àà kò sí mọ́, kò sẹ́kọ̀ọ́. Fa kayfa ju'ilta imaman? Ẹ́ ah, Allahul musta'anu, Ọlọ́run ṣàánú rẹ̀. Àfá tí mo ń sọ yìí, nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, bóyá àsàlátù lè ṣe ni, bó sì kọ́kọ́ wí báyìí mọ́ ní ah, mo sì fọ́ ọmọ rí báyìí pé ah, wọ́n tó ní kìrá lọ tún bá adá sọ̀rọ̀ kìíní tó ní kìrá. Ah, káìwé bá fẹ́ sàlátù, Allahumma salli ala sayyidina Muhammadin, bẹ́ẹ̀ bá ti rẹ̀ tó fẹ́ sọ tó ní Allahumma salli ala Muhammad, Allahumma lọ́kọ́ wí, ó wá ní sọ́lẹ̀ àlá ẹ ti mọ̀ pé ìwíkú lórí níbẹ̀rẹ̀ sí ìbẹ̀rẹ̀ pẹ́pẹ́ ló fún nǹkan tó ẹkọ́ bá ṣádá ṣádá. Irú nǹkan báwọn ni ọ̀rọ̀ ọmọ tá ń sọ yìí. Oríra ẹ̀, oríra ẹ̀. How old are you? How old are you?
Wá ríra ẹ tó bá wọn. Àmọ́ ò àwọn àfáàjò yìí wáyé pé al-ma'rifatu tujibu sakina. Ìmọ̀ ọmọ jẹ́ kí èèyàn ó rẹ̀ra ẹ̀ńlẹ̀ ìmọ̀. But ẹni tá à ń sọ yìí kò sí màlára rẹ̀ ń ṣe gàràgàrà káàkiri. Sọ wáyé gàràgàrà rẹ̀ ń ibi tó ọ̀rọ̀ lù yìí, ọ̀rọ̀ béèrè ni ibi tó ọ̀rọ̀ lù yìí, bàbá àyà nìkan tó wá sí bàbá àyà nìkan, ó tún ní ẹ̀lẹ́tíríkì inú, ẹ̀lẹ́tíríkì tún wà nú ẹ̀. So ọ̀rọ̀ tó ti lọ bí ọdún mẹ́rin lọ́kàn tún replay lọ́wọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ rọ́bìṣì àfá pèsọkúsọ ni àfá yẹn sọ àdísù Jáfà. Kí lọ máa ń pa àdísù Jáfà? Ìwọ mọ̀ túmọ̀ rẹ̀, ìwọ mọ̀ túmọ̀ rẹ̀ àti gbogbo àwọn tán sọ̀rọ̀. Sọ̀rọ̀ ọ̀rọ̀ ṣẹ̀ríà, ọ̀rọ̀ tá ń sọ, à ń ṣe ṣẹ̀ríà, à ń sọ̀rọ̀ iṣu yìí, kìí ṣe odò etílé o, ara o, agbálúgbó omi ní, kìí ṣe ìwẹ̀ lọ́wọ́. I'm telling you, ìwọ mọ́ mú òlú tá ń sọ yìí. Kí lọ wá dé bẹ́ẹ̀? Ọ tẹ́rì so kó tí fẹ́ tẹ́rì sí, ó rí pọ́ tẹ́rì sí. Yìí ní máka wà àwọn kátọ̀ ọkọ̀ sí kàtọ̀ yìí ní treat ọ̀rọ̀, mo ti treat ọ̀rọ̀ fìdá, mo ti yanjú ẹ̀ tí mo fi sọ̀rọ̀ fèsì sí ọ̀rọ̀ Dr. Asra ní wò dókítọ̀ làwọn o, dókítọ̀ tí kí ma tí ma yé ni o. Kàkà tó wá sọ pé ìwọ ismu bilamu sámá lákọ́bùn bilamu lákọ̀b, ó kì táàrẹ ni tó ń jẹ́ bẹ́ẹ̀, ó kọ táàrẹ ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá dókítọ̀ ni èmi ò rí ìjẹ́ dókítọ̀ lára rẹ̀, ó kọ lásán ni náà. Àmá tí ma ní tí mo ń sọ yìí, Dr. Asra yìí, ismu ma asmihi, ismu ma al-musamma, àwọn nímọ̀ wọ́n dẹ̀ sọ pé ìtẹ́ sọ yìí ò rí bẹ́ẹ̀ dókítọ̀, wọ́n dẹ̀ throw challenge ńgbà yẹn. Mo accept challenge wọn pé ẹ sọ fún wọn pé ẹ jẹ́ àjọsọ ila al-an, hatta al-an mi ò tí rí ẹni tọ́tọ̀ pé ókè ọya ẹ pé fóònù ọya ẹja jọyìn wọn pọ̀. Wọ́n mọ̀ nǹkan tí mo ń sọ náà. Tẹ́lẹ̀mí bá ń fèsì pé kílẹ̀ tí mo ọ̀rọ̀ tí mo sọ ń gbà ẹ̀ tó bá lóun fèsì tí mo bá ti wò gbà eléyìí ò understand tí ń wí, ẹni tó bá understand tí ń wí ni mo fẹ́ kájọ sọ̀rọ̀. So gbogbo èyí tó ń wá òun wọ́n tààrà tẹ́fà innama tahrif bima la ta'rif, tahrif bilaha bima la ta'rif, ọkàn jánu ni. Ọ̀rọ̀ ni kẹta ọ̀rọ̀ táwọn Ibrahim sọ láti so ti fẹ́ tó bá bí 4 years báyìí táwọn tún wá rí play ẹ̀ bàbá Ibrahim al-Misri ní wọ́n wá ń fèsì ní wọ́n ń sọ̀rọ̀ sáàfà ń bẹ́ẹ̀ sí wọ́n sì máa treat issue nìyẹn. Ẹlòmíì gan ló ń parí lázíàrí, ló ń parí lázíàrí, yóò sọ pé kìnnìkan kìnnìkan kìnnìkan, ó tún wá múra rẹ̀ ní parí. Tẹwàá lọ kílìpù múná. Ẹlẹ́mìí sọ pé authoritatively kò sí tó ń jẹ́ bẹ́ ìyíwú lẹ́nu tí ẹ authoritatively, wallahi láti mi rọ́ ni ó ti yé báwọn authoritatively ọ̀gbẹ́nu tí ẹ li'annaka la ta'lam, ó ti ẹ̀mọ́ ara rẹ̀ àfáà lọ́rin. Ẹ̀ tó jòkó ti kéwú. Authoritatively, mo àwọn tí wọ́n máa ń sọ pé authoritatively ọmọ tí ọmọ sẹ́tẹ́ máa ń ṣe débẹ̀ ni. Kí ló máa ń pa ulumul Qur'an? Kí ló máa ń pa ulumul hadith? Kí ló máa ń pa al-fiqh? Kí ló máa ń pa usulul hadith? Kí ló máa ń pa usulul fiqh? Kí ló máa ń pa al-qawaid at-tafsiriyya? Kí ló máa ń pa ulumut tafsir? Ulumul Qur'an ọ̀tọ̀, ulumut tafsir ọ̀tọ̀. Kí ló máa ń pa rẹ̀? Kí ló máa ń pa fiqhul adilla? Kí ló máa ń pa náwà àti sọ́fù?
Mashallah.
Ẹ́?
Kí ló wọ́n padà? Kí ló mọ́ kankan pa kíní yìí? Tá bá mú ọwọ́ nú ẹ̀, ọ sọnù pátápátá ni. Ọ sọnù pátápátá.
Wọ́n tí wọ́n lọ yóò sọ̀rọ̀ yìí.
Ah. Treat issue tó wọ́n fẹ́ treat issue, má bẹ́ẹ̀ ní kankan sọ̀rọ̀, má bẹ́ẹ̀ ní kankan wí. Kí ló ń búyàn fún? Kí ló ń fẹ́nu yẹpẹrẹ àfáà fún? Ẹ́ tọba lọ́rọ̀ yọ ọkàn mi ní à ń tọ̀rí kí n lérí mubashir, torí mi náà sọ̀rọ̀ nípa bí èmi náà sọ̀rọ̀ nípa fìdáwù. Ọkàn direct ebú sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni. Ẹ́ ìní sọ̀rọ̀ fìdáwù pé ọrí kìíníkẹ̀ nígbà ẹ̀rìn ní mẹ́nu mú kíkà ara ẹgbùn ní àlàyé lórí ọ̀rọ̀ tó sọ ni ipé ò sí fìdáwù, kíkà ara sọ̀rọ̀ ẹ̀ ni wọ́n ti bá wọn in tí wọ́n fẹ́ ká padà sí ní padà sọ ń parí ọ̀rọ̀ yìí. Ẹgbọ́n tó wí ni ó ní à sí ò stop o.
Ìní go voice call kan lọ́wọ́ dé. Ẹ kí n ignore ẹ̀.
Ignore ẹ̀ ní, ignore ẹ̀. Ó ní àwọn èèyàn, ó ní kí wọ́n bí ẹni tẹ́nu bá sọ pé Asia rẹ̀ lòun ti kéwú, ṣẹ̀ríà lòun ṣe dọ́kùnrin àwùjá kí n tó lọ bẹ̀wù dúró náà Islamic studies lórúkọ ṣe ni. Èyí ṣe ṣẹ̀rí lọ́tọ̀ ti wá o, tá a ṣe kí nílá ilẹ̀ Lárúbáwá, àwa máa ń gbà pé ọ̀tọ̀ ní ṣẹ̀ríà, ọ̀tọ̀ ní dirasat Islamiyya, ọ̀tọ̀ ní Islamic studies. Èrò ilẹ̀ lórúkọ àti kéwù ni ibi tí mà ti wá láti lọ ké. Ọ̀wọ́n sọ pé ó lè lóhun kọ́ ṣẹ̀ríà, sí ọ̀kọ́ ṣẹ̀ríà tó tọ́ ni. Ẹ́ ọwá lè kọ́ óyè. Alhamdulillah. Fa amma bi ni'mati rabbika fa haddith. Qala Allah, qala rasulu. Ọlọ́run ní yé wa. Lóò wa ma utitum minal ilmi illa qalilan. Díẹ̀ tọ́lọ́n fún wa. Ah, ó yanjú. Ìtò yé wa, ó yanjú pé á kò ti rí nì. Ẹnìkan ò lè fi bá àpé alif fún wa. Qala Allah, qala Rasul, alhamdulillah. Wọ́n ní ẹbí tẹ́ni wọ́n bá sọ pé Asia lòun ti kéwú, ẹbí ẹ sọ fún ẹni pé ṣé bí àwọn àfáà rẹ̀ lọ́hùn, ṣé báwọn náà ṣe máa lọ òde fìdáwùnú. Ẹlẹ́kùn sí ó jáàrùn tó torí Ọlọ́run, tùlábù al-ulum ash-shar'iyya, sí evidence lélẹ́ yíò? Ìmáàmù ìlú kan ní sọ báwọn, ìmáàmù odidi ìlú ní sọ jargons lẹ́nu báwọn. Sí evidence inú? Ẹ́ ẹ́ abẹ̀rẹ̀ ẹ̀já bẹ̀rẹ̀ náà. Ṣé yóò gbọ́ kó máa tó àwọn máa ń lọ tó máa ń pè ọ sí? Ṣé bí àwọn Lárúbáwá ṣe ń kó máa nù? Wọ́n ṣe ń kó máa ilẹ̀ Lárúbáwá nù? Ṣé ilẹ̀ Lárúbáwá ni evidence tá a fi ń ṣe evidence inú ẹ̀sìn? Àbáwọn òde ìyàwó? Ẹ́? Ọmọ fíkí wìl bí à ní, ọmọ tán pè ń bí díà ní, ọmọ ọkọ̀ mà náà òjòbí yóò dá mi lójú. Ọmọ fíkí wìl bí à, ọmọ tán pè ń bí díà, ìwọ kan sáà ń wí tí ẹ lọ ní one way ní. Ọ̀rọ̀ olúbábí àyàfà bábọ̀ àyà tó tún ní electric inú.
Ọmọ sọ́ọ̀kì ẹ̀rọ ni wáyé.
Àtọ̀.
Electric wire.
Ẹ́? Ṣé ilẹ̀ Lárúbáwá làwọn fi ṣe ìdájọ́ ní ẹ̀sìn? Níta nídìí ni pé kíní yóò ẹjá gbé sínú mizanu shari'i, al-mizanu shari'i. Ó ti bá wọn.
Àyà wo ló sọ pé ọ̀dà? Àdísì wo ló sọ pé ọ̀dà? Ìjìmá wo ló sọ pé ọ̀dà? Ẹgbùn sọ bí fídíò tá a ṣe tàbí fèsì fún Dr. Asrao sí pé àwọn èèyàn nígbà tí wọ́n ní sínú ilẹ̀ àwọn aláyẹ ká máa dáná fún wọn. Irú oúnjẹ wo ìmáàmù ìlú yìí, irú oúnjẹ wo lọ́lọ́run sọ lànàbí sọ pé ìsináwó lè àlè Jáfàr tó àmà, oúnjẹ wo? Oúnjẹ ìrọ́ni lójú lẹ́yìn, kìí ṣe oúnjẹ tá a dà níyàn sàárà sí. Àbọ̀ ọmọ fíkìú làdílà ni àwọn ní àwọn kan tí ó tí ó kìíní kan kó wọn tí ń tafà sí pọ̀, ìtafà sí mufti, mufti wà lọrin, torí mufti jọ tí wọ́n ń ṣe kìíní ẹ̀ mufti sọ̀rọ̀ tó yé báwọn wípé ara àlèsàdúà, wọ́n sì kó tàdísì yẹn. Ọ̀dà tó bá bí wọ́n sí pé ọ̀dà ṣé Jáfàrù kan ló kú lógun tán wá bí ọ́ pé kí ló tà nẹ́bí sọ pé sínú olè àì Jáfàrù tọ̀ á mọ́, torí pé Jáfàrù jẹ́ fámílì ànẹ́bí àbí ànẹ́bí sọ pé wọ́n yóò kún kọ́ bóòló ti dáhùn ó tó bẹ́ẹ̀ látẹ̀sẹ̀tì ẹ̀ ó tó bẹ́ẹ̀ kó o lè rí fọ́ ọ ma parabolate ni. I know you very well. Agbára rẹ̀ ọ̀ká ipé kí ló tà náà sọ pé Jáfàrù kan ní kó ṣe wọ́n dáná fún àwọn yòókù ńkọ́
Gbèsè fún gbèsè ayé.
ẹ́ bóòlù sí dáhùn ẹ̀ ó tó bẹ́ẹ̀ ìṣẹ̀rù ẹ̀ àdìsí tó láwọn èèyàn sì túnú o, wọ́n dérí ẹ̀kọ́ odò látàlẹ́dìlà tẹ́fà òdìdì mọ́mù ìlú kò sì wá dákẹ́, kò wá dá fún wọn àbí kò sàá máa sí wà sí ẹgbẹ́tọ̀ ibi tẹ́mi náà bìlífù nílé ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yìn ní sọ̀rọ̀ ohun àfidáwò kí n kà gbogbo tó ọ̀kan sọ jargons bí ìṣẹ́gun mẹ́rin tó sọ ohun kí n kó sí ọ lẹ́nu, kí n sì sọ pé kí náà ti ń pè ọ̀nà ara rẹ ní sọ pé bá ní àgẹ́dúnyàn ó ti yé bá wọn iná ìlòjọ́ ọmọ tàbá fún blálà bá nà ó rí pé ó kèé ń sìn, ó kèé ń sìn ẹ́.
Ibi tó ti ń lánàá.
Ẹ́ ó ní ẹni tó sọ báwọn pé àlejò kò fi dáwò àtẹnujẹ, àbá Abraham ní báwí o, àtẹnujẹ. Ah, is'ala anna ayó níbi ọ̀pá wà jẹ́ sọ kíní kan fún ọ sórí àwa lánà tẹ́sìkò bí dì
Allahu Akbar.
pé à ń wá ìjẹ ẹ̀mú ká wá sọ yí pé a wà sacrifice ẹ̀sìn wa láyé.
Káfí jẹ.
Àwọn Alhamdulillah, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́mọ yẹn o, wallahi tallahi a ní bọ̀tá aláyọ̀kan,
A sì dúpẹ́ Ọlọ́run.
wallahi a ní, àmọ́ wallahi aláyọ̀kan. So yí báwọn, so àwọn òun ta ẹ̀sìn wa lánà tẹ̀rí bí ayati llahi thamanan qalilan, ayà Ọlọ́run ọba ọ̀rọ̀ ẹ̀sìn wa káwá fi gba owó. Bó bá ti rí àwọ́ sọ ìgbé wọ́n fẹ́ àtẹnujẹ, wọ́n fẹ́ máa lọ jẹ́wọ́ fìdáwò ní iye owó fìdáwò. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀rẹ́dù ìjọba lóàbí wa wà láyà pàtàkì rẹ̀ tọ́ bá mọ̀. Ìmáàmù ìlú tà ń sọ yìí, ìmáàmù àgbà ìlú yìí, kéde gọ́dínárì ìmáàmù láti bí o, ìmáàmù Jamiu ìlú ní bá ní sọ pé wọ́n ń sàtẹnujẹ pẹ̀lú ìjòkó fìdáwò sórí rídù wa yìí, ọmọlúwàbí wàláhì pàtàkì ẹ̀ gan, gẹ́gẹ́ bí Islam ṣe ní pàtàkì rẹ̀ bẹ́ẹ̀ náà ṣe pàtàkì rẹ̀. A wà tó di pé àtẹnujẹ kan a wà gbéra wa yílẹ̀, ara ibi wọn yóò máa pa wá ni ló bèèrè ń pa wá náà. Mogriyat ó ti pọ̀ tí wọ́n fẹ́ fi fà wá, but láà
Alhamdulillah.
zakharifu duniyawiyya kí láti gbẹ́ ní tàà ń ṣe yìí láti kò sí ń tọ́jọ́ So ẹ́rídù wa ó pàtàkì sí wa gan o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lẹ̀sìn wa. Ìwọ́n tó wọ́n ń sọ pé àtẹnujẹ ní ẹni àfá Ibrahim ń bá kí ló fi ń sọ bẹ́ẹ̀. Àbáwà tá a gbà pé a lè ṣe fìdá òkúpa àtẹnujẹ ni. Báwa ṣe rí la sọ yìí o. Báwa ṣe rí làwa sọ yìí. Ìwọ́n náà sọ bó ṣe rí, sọ bó ti rí láàrin wa tọ́lọ́run. Bainaka wa baina Allah. Alhamdulillah. Àwọn ẹgbẹ́ ọmọlúwàbí ara ilẹ̀. Alhamdulillah. Jẹ́ wọ́n wá sọ pé owó kan ni wọ́n wá ọ̀fẹ́ sàtẹnujẹ ní ilé ní ilé ní ilé ní. Ìwọ tó ń pè síbi ìjókòó wọn kó ma kí ló tọ̀ sọ pé wọ́n máa sọ ọmọ wọn ló kọ, ìgbà ẹ̀sọ́ ọmọ yín ló kọ, ẹ̀mọ́ pè mí wọn kálukọ́ máa ṣe tiẹ̀ fúnra rẹ̀. Sọ fún àwọn jàmá rẹ̀ tó ń pè ọkọ̀ wá sọ ọmọ ló kọ, tí wọ́n ń pè ọkọ̀ wá ṣe oyìgì, sọ fún wọn pé kíni kíni tó lè bí oyìgì, àkọ́dà ilẹ̀ pè mí lórí fóònù kí ṣe fún yín, kálukọ́ máa lọ. Kí ló tó ní wọ́n máa jòkó kalẹ̀? Ẹ́ rọ̀mọ́tí níbi ìdá ìhá wọ́n sálàtì, àrùn tí ń sí ọlọ́fẹ́ máa lẹ̀ mọ́ àwọn alára àwọn àrùn tí ń sí ọ̀nà. Lákùn wọ́n bá tún sọ̀rọ̀ ẹ̀sìn má dá sí mọ́ o. Adákẹ́nu ẹ, ẹ́ adákẹ́nu ẹ, má dá sí mọ́ o. Ló ń ṣe kútúbà náà ẹmọ̀ pé ṣé kútúbà lélẹ̀ yìí, kútúbà júmà, ṣé kútúbà júmà lélẹ̀ yìí? Àwọn tí wọ́n sọ fún ọ pé ọmọ kọ́ Lárúbáwá ni, ó yẹ kó sọ fún ọ pé ọmọ kọ́ Lárúbáwá ni. Ẹ kò ṣé kútúbà júmà náà lélẹ̀ yìí, lélẹ̀ yìí, lẹ́yìn ṣe kútúbà júmà náà la uslub, kò sí uslub, kò sí kìnnìkan, la ilm, kò ní kìnnìkan. Ẹni tán bá pè lásáájú ó máa ń wà reserved. Ìgbé yọ́kàn máa sọ̀rọ̀ jáwù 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 náà no. Wà á sì pẹ̀lẹ́pẹ̀lẹ́, wà á ní sùúrù. Ní idha shi'ta yawman an tasuda jama'atan fabi sabri sud la bi tadajjuri wasab. Wọ́n àbọ̀ bẹ́ so lórí sùúrù ló fi ṣe olórí, kìí kọ́ máa kanra, kìí kọ́ máa búyàn, eléyìí èébú tọ̀hún èébú lá ọwọ́ pé ìwọ̀gá lọ́wọ́ kọ́ bẹ̀rẹ̀ èébú ẹ́ àbísẹ̀ ìṣẹ́lẹ̀ máa ṣe útúbà, ó tún máa sọ̀rọ̀ sí ẹni tó wà nínú mọ́sálásí, tó wà nínú mọ́sálásí níjọ́ Jímọ̀, ó tún máa sọ̀rọ̀ pé eléyìí eléyìí kẹsàrà kẹsàrà, àmọ́ kò ní tí ó fi ṣe ṣé dákun, ṣé kútúbà lélẹ́yìn òun? Ṣé kútúbà Jímọ̀ lélẹ́yìn òun? Ẹ́ ẹ̀yàn ìlú yìí, ẹ dákun, ẹ pé ọkùnrin sákèsí bá. Ṣé kútúbà lélẹ́yìn òun? Ẹ bá ń ṣíà ẹ̀kọ́ kan lára o, kọ́ kan lára. Láti bẹ̀rún, láti bí ibẹ̀rún ọwá nagi. Ọmọ ara rẹ̀ o, ọmọ ara rẹ̀ o. Kò sẹ́ni tó pé tán, kò sẹ́ni tó mọ̀ tán, bọ̀tọ̀ bá tírìtì ọ̀rọ̀ bó ti yé bá wọn. Òdòrósì al-qadiyya wala tadrusi shakhsiyya. Tírìtì ọ̀rọ̀ issue no treat, mọ́ treat personality. So ẹni tó bá jẹ́ pé personality máa àtàkì, ó ti bá kò ní evidence, kò ní evidence tó fẹ́ fi sọ̀rọ̀. Nítorí náà ní pé kí ni o kó downgrade èèyàn. So àwọn yóò sì rẹ́rìn wọn kálukú sí pa kí ni mi bí sábà wo eléyìí gan, wallahi wọ́n send ẹ̀ sí mi, mo fọlọ́wọ́n bá tọ́lá, mo fi búra. Èmi ò ń wo àwọn kí ni ẹni yọ ọmọ waste data mi ni ẹ́ àtàsìkò wọ́n send ẹ̀ sí mi ni.
Wípé ẹ̀wọ̀n tí arákùnrin yìí sọ, wọ́n arákùnrin yìí sọ nígbà wọn wá wọn ni àá àá
Ìmọ̀mù tó jẹ́ tí mọ́sálásí. Gbogbo jàmbá. Gbogbo jàmbá ní kí o lẹ́yìn.
ajíwáfù wàwí ni ọkùnrin yìí. Ajíwáfù kí ni? Wàwí.
Ìwà
Sẹ́yìn pé wáwù ń panu dé?
Ìyá kùn lọ.
Ìyẹn pé ìmọ̀ àìmọ̀kan yẹn orí bí jò. Sẹ́yìn pé yà yìí òun máa ń jò. Yà yìí òun máa ń jò. Lọ́jọ́ wọn, àmọ́ wàwí òun ti close ẹ̀, ó dúró sára ni. Ní àìmọ̀kan rẹ̀.
Kò síbi tó gbà jáde.
Empty.
Kai. Ẹ̀sìn.
Wọ́n má dẹ̀ dákẹ́, má dẹ̀ dákẹ́. So authoritatively, ah, ó bí mi inú tí ọ̀dá. Kí wọ́n kò tọ́ pé authority lòun lórí nǹkan. Ah, authority yẹn lórí nǹkan tó ń sọ. Ah, ah, ọjọ́ ẹnu ìmáàmù yẹn lọ, ìmáàmù olùdásọ yìí. Ó àwọn anúkan ṣe mí fáwọn ará ìlú wọn dé. Àánú wọn ṣe mí. Ìgbà á ṣé wọ́n mú yín ní onímọ̀ yìí?
Sí nọ́mbà wọn.
Ẹ́ ní o tún lẹ́kọ̀ọ́ yìí.
Kò tún sọ lágbolú ẹ̀.
Tó lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀. Oh, yìí bá lóyún yẹn wí o, arábìnrin mọ́mú yìí ní bá wí o. So, ẹ̀já fi kọ́ báyìí náà. Kí ni iqtirah? Kí ni suggestion lórí issue yìí? Àbáwọn issue mi náà tó jẹ́ pé kí ni o, controversial issue ni. Ní tèmi fẹ́ ni pé àwọn tí wọ́n sọ pé ìjókòó fìdáò fókù pé haramu ni, kò dáa, kò sínú ṣẹ̀ríà, wọ́n láwọn head tó jẹ́ olórí fún wọn. Ẹ dákun torí Ọlọ́run, mo bẹ̀ ẹ̀yin tí ẹ jẹ́ olórí yẹn, jazakumullahu kulla khair.
Àmín ya Allah.
Ẹ dákun torí Ọlọ́run ọba, afẹ́ àtẹ̀yìn àti àwọn tó ń sọ pé ọ̀dà. Nínú àwọn tó ń sọ pé ọ̀dà ni mufti wa, mufti ilẹ̀ Yorùbá àti Delta àti Edo, àbí?
Inshallah. Naam.
Sheikh Fadilatu Sheikh Al-Mufti Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá, hafidhahullahu ta'ala wa ra'ahu.
Razak. Àmín ya Allah. Àmín.
Ká dákun torí Ọlọ́run ọba, àti àwọn tí wọ́n là lè ṣe yìí, ẹ dákun torí Ọlọ́run ọba, ẹ wá venue fún wa, àwọn alágbàgbà lè ṣe. Gbogbo àwọn tó wá gbà pé a lè ṣe láti ibi tó ti bẹ̀rẹ̀ àti wọn sọ̀rọ̀ láti jọ yìí, la astethni wahidan, mi exempt ẹnì kankan. Gbogbo tó bá gbé aláàlẹ́ sẹ́ni kọ̀dá ní ara àwọn káńsù rẹ̀ lù kan, wàhálà tí wọ́n ní. Ètè mi sọ ní pé kí ni o, àwọn tó gbà pé a lè ṣe òun àtàwọn tó gbà pé a lè ṣe, Mufti Sheikh Abdulrazak ẹ́ àti ìmẹ́gbẹ́lẹ́ dákọ̀ọ́nù àwọn tó là lè ṣe, ẹni tó bá jẹ́ inú àwọn olùkóṣù wọn, ẹ dákun torí Ọlọ́run ọba, ẹ tàwa sọ́lá ẹjọ́ Sheikh Abdulrazak, ẹ dákun torí Ọlọ́run ọba, ẹ pè wọ́n, ọ̀rọ̀ mímọ̀ lélẹ́yìí, ẹ̀jẹ̀ wa tó bá ti di báwọn sáyẹn pé yóò ní security dáadáa, kò sáyẹn kan tí ó sì rán dáadáa kankan. Ẹ̀hẹ́n, ẹ dákun, ẹ jẹ́ á pàdé. Ó ti báwọn tọ́lá fún kọ̀ọ̀kan kó ní mutahadith méjì méjì, wípé ẹgbẹ́ yìí o, èèyàn méjì ó sọ̀rọ̀ mẹ́, ẹgbẹ́ èèyàn méjì ó sọ̀rọ̀, èmi volunteer ara mi, wípé èmi ó sọ̀rọ̀, ẹ́ mo tún volunteer, mo lè gbẹnu ọ̀rẹ́ mi sọ̀rọ̀, àbá Ibrahim Misiri.
Tó wú.
Ẹ̀hẹ́n, àwọn méjì wọn àti ríra wa, ẹ dákun, ẹ mú ẹ̀ méjì lẹ́gbẹ̀ẹ́ kejì náà, ẹ dákun torí Ọlọ́run ọba, ẹ jẹ́ á pé conference.
A pàdé.
Ìdágbà fi gúnbì kan, abáyanjú eléyìí tán, ìmí náà tó tún dá wàhálà lẹ̀, ká tún ṣe kíní, ẹ dákun, nígbà báyìí wá ń bọ̀, ẹ dákun, ẹ mú mọ́mú Ògbómọ̀ṣọ́ lọ́wọ́. Òun kọ́ ló torí kò lè sọ̀rọ̀, kò lè wá wájú tèmi kọ́ lájọ ṣe nìkọ́ṣì ní bá ṣe nìkọ́ṣì ya annahu jahil.
Kọ́ máa wò wọ́n náà.
Kò sí báwọn.
Wọ́n mú dání àsọ̀rọ̀ lágbàá.
Ìmáàmù tá a sọ yìí, wọ́n mú dání, wọ́n mú wá.
Lọ́mọ lẹ́yìn tó ti bá wọn liyata'allam. Tó ti bá wọn. So ẹ jẹ́ kájọ wá bá wọn. Suggestion tèmi nù o. In tí a fi nísinmi díẹ̀ nù alimani bí ó sì máa lọ́nu, bí ó sì máa lọ́nu. Ẹni tó bá sọ pé kò dáa, a lè ṣe. Ẹ dákun, ẹ fún wa léèyàn méjì. Mo ti bá wọn, wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ kan behind camera, mi ò like ẹ̀. Mo ti bá wọn wọ́n ní àwọn méjì níbí yìí náà, ó yẹ bá wọn. Bọ́ bá jẹ́ pé ẹ̀ lè sọ pé gbogbo àwọn èèyàn wá, bóyá èèyàn 50-50 ni ó wà lẹ́gbẹ̀ẹ́ kejì, ó ti bá wọn ẹ̀ẹ́dẹ̀ kọ́ wà live, kọ́ kálukú máa wò ó. Ẹ̀yà bàbá Mufti Sheikh Abdulrazak Abdulaziz Ìṣọ̀lá àti àwọn tó bá jẹ́ masul lẹ́gbẹ̀ẹ́ kejì náà, ẹ dákun, ẹ jẹ́ èyí làwa fẹ́ kẹ́ ẹ ṣe ní òfin ní sí gbẹ́mi sí ohun òtó. Ó ti yé báwọn ẹ̀hẹ́n litatma'inna qulubuna aw litatma'inna qulubul amma. Àwọn tí ẹ ṣe oníkéwú pápá ọkàn wọn balẹ̀, ọkàn wọn gbé ìwò láfẹ́ ṣe. Kọ́dà bí ọba ṣe náà, ó ti yọ mọ̀ pé àwọn tí wọ́n ń ṣe ẹmọ́jà sọ pé báyà wọ́n sì nǹkan tí ọ̀dá o. Tó bá jẹ́ pé kò sí náà ni òun kalẹ̀ òun tòun náà mú abẹ́ ẹ̀ òun kálukọ́ sáá. So suggestion tèmi nìyẹn, kádàkùn jẹ́ ká ṣe. So àwọn tọ́ráfù tó sọ pé àtọ́ráfù mu'arid wọ́n ní kọ̀dá wọn tó bá tí mọ̀ kádà kan mọ́ mu ìmáàmù ìlú tí ń sọ ìkan mú sí kíni o, kan mú lọ́wọ́. Ọlọ́run sàlékún mọ̀nà wa.
Ilé wa sọ tó sọ̀rọ̀.
Wala la ilaha illallah wala Muhammadu Rasulullah. So ibi ni a ti dúró alkọ̀ wá lónìí náà nùbà. Ọlọ́run ó gbà lẹ́sìn fún wa.
Muhammad.
La ilaha illallah wala Muhammadu Rasulullah. A sọ̀rọ̀ wípé fìdáwò dàbí ọ̀dá o, àkànfẹ́ sí ìgbà tó sọ ọ̀hún ọba fẹ́ ọgbọ́n fẹ́ gbọ́ kí àti ṣe kọ́ lọ wo kọ́ wọ́n sọ platform wa ọlọ́kọ́ dẹ̀ wò pẹ̀lú ọkàn tó trans class má ní mọ́kìf tó ti bá wọn wò ó kó owó tiwa náà àwọn èso.
Tí ẹ bá fẹ́